Kọrin fún Fúnkẹ́ Akíndélé, èèrà ni níwájú gbogbo ìlú Èkó, èèrà ni. Àwọn náà tó wá kọ fún bàbá wọn sìn. Ó di gbére, ó di kése, a ò gbọ́dọ̀ gbé pìsì lẹ́nu yín mọ́. Ó di gbére, ó di kése, a ò gbọ́dọ̀ gbé pìsì lẹ́nu. Ṣé o ti gbọ́? Àṣírí bàbá Tinubu ti tú. Èmi náà sọ ipe gbogbo gbòrògbòdìyàn yìí kò ń ṣojú lásán. Bàbá Tinubu bọ́dẹ̀ ṣe sọ, ṣé wọn ò gbọ́ nǹkan tá gbogbo èèyàn ń sọ ni? Bí everybody ṣe complain, ó yà wọ́n náà lẹ́nu, ó yé èmi náà lẹ́nu, ó jọ ń yà wá lẹ́nu ni o, kẹ́ni wa má fàyà ni o. Ṣùgbọ́n bàbá wa wòlíì àgbáyé Ọlágúnjú, wọ́n ti tú àṣírí gbogbo nǹkan tí kò yé wà tèmi nípa bàbá Tinubu. Àṣírí ti tú. Ó pé 911. Wọ́n ní Ifá ilẹ̀ Yorùbá òun ni bàbá Tinubu gbé mì. Òun ló ti gbọ́n yẹn. Oògùn ni bàbá Tinubu ṣe, ó ṣoògùn débẹ̀ ni. Àṣé kí bàbá Tinubu ò ń ṣe èèyàn lásán, àṣé wọn ń ṣe èèyàn lásán mọ́. Ìwọ náà ti rí, ìwọ àtẹ̀mí ti rí traces wọn, a ti padà rí wípé wàhálà kò jọ tèèyàn, kò jọ tèèyàn. Àṣé oògùn ni òun lára.
Èmi lèmi sọ ní Ifá, mo sì wá ń bẹ̀rẹ̀ kan wá gbé mi, màá sì ṣàlàyé tí mo sọ ní Ifá. Ìdí rèé o. Òun nìkan single-handedly, ó ní kò sẹ́ni tó support ohun tó ń gbowó lọ́wọ́ ẹ̀ ṣe ààrẹ, ó lóun ló náwó. Ní ìgbà kan rí, tẹ́ bá wo ìgbà kan rí, àwọn bàbá Ọbásanjọ́, wọ́n máa ń kọ lẹ́tà sí ààrẹ ni. Ààrẹ tó bá ti bálabàla, ṣe gbọ́ pé bàbá yìí kọ lẹ́tà? Ó ní a máa dìbò, a máa wọlé. Ṣé wọ́n dìbò? Ṣé kò wọlé? Ó ní ẹgbẹ́ kínní ọ̀hún wá, èmi ló kàn. Wọ́n sì gbé fún ẹ. Dantoso, Aliyu Dantoso, ẹ̀mẹ́ ọ̀bọ̀rọ̀gùn ló fún ní Jagaban.
Bàbá, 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 ẹ kẹ́ mi láti kan lé. Ó ní ẹ lọ fọkàn.
Ó ní ẹ lọ fọkàn balẹ̀.
A máa gbé a máa
wálẹ̀, a gbé wálẹ̀. Bàbá ò sì gbé wálẹ̀.
Bàbá, epo á di ₦200.
Bàbá ò sì yẹ.
Epo yìí di 1 2 báyìí.
Bàbá, ìyẹn kí lẹ fẹ́ sọ?
Èmi ò rí yẹn sọ sí yẹn o.
What's your take on that?
Ẹ mọ ohun tó ń pè ní Ifá ni.
Àní fàtẹ̀ pín yẹn, ṣé ọ̀pẹ̀lẹ̀ ní?
Ìgbà Ifá.
Ọ̀pẹ̀lẹ̀ ní fà.
Tí bá jẹ́lẹ̀ Yorùbá wọn lọ, àwọn bàbá wa wàdé, irú ẹ̀dá wo ló ń sọ̀rọ̀ báyìí? Ẹ yẹ kó yẹ ẹ̀yin náà, ẹ ṣe fọmọ Yorùbá.
Ìtẹ́ ń sọ ni pé agbára kan ń bẹ ní Tinubu.
Agbára kan bẹ́nu ẹ̀.
Agbára
Ó ní ẹgbẹ́ kí ni ṣé wọ́n gbé fún?
Agbára Ọ̀rúnmìlà.
Gbogbo àwọn 40 40 candidate tó bá ti kọ̀ sẹ́, ṣé wọ́n wálẹ̀? Ṣé wọ́n step down lẹ́sẹ̀?
Wòlíì, agbára Ọ̀rúnmìlà lẹ́ ń sọ yẹn o.
Èmi ò mọ̀rú agbára tó jẹ́ o, but agbára kan wà nínú ayé bàbá yẹn. Ok, ó ní ẹgbẹ́ kí náà, ṣé wọ́n gbé fún?
Wọ́n gbé fún o.
Wọ́n gbé fún. Ó náà máa dìbò náà máa wọlé, ó sì wọlé.
Ẹ wá wò pé Ifá lọkùnrin yìí Torí pé
Ifá ni. Tí wọ́n pè ní Ifá authority.
Ó ní agbára kan.
Oracle ẹtíkẹ́tẹ̀ lóyìnbó báyìí.
Agbára Yorùbá.
Agbára Yorùbá ni bàbá yẹn ń lò. Ifá ni Tinubu. Tí Ifá tí Nàìjíríà ń bọ̀ nìyẹn, tó bá ti débi kan báyìí.
Ah, ó lẹ́tìkẹ́ ní o. OPC faction slams Gani Adams for criticizing Tinubu. O The New Era Oodua People Congress has criticized the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Gani Abiodun Adams, for his recent comments against President Bola Tinubu. OPC New Era, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ dá wọn mọ̀ dáadáa, ẹ mọ̀ pé Gani mú kan OPC bàbá gangan gangan tó ní kinní ó wà mẹ́ẹ̀. New Era ọdẹ ẹ̀kọ́ ti pé síbi mẹ́rin náà, àbí? Èwo ni New Era? Ta ni leader yín? Ṣé nítorí bàbá Tinubu lẹ tún fẹ́ bẹ̀rẹ̀ jẹ òfò àtàdánù? Ẹnu ẹni gbogbo yín wá yẹn. The group expressed disappointment in Adams' stance, insisting that his criticism of Tinubu were both unwarranted and damaging to the unity of the Yoruba people. Ẹ dá padà jàre owó bàbá Ìjẹ̀bú. OPC New Era, ta ni leader àwọn New Era yìí? Eyo statement tí Tinubu, tí Ganiyu Ige Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, tí ó ṣe kíni, tó fi slam bàbá Tinubu wípé ẹ̀yin tẹnu yín lọ ń dùn wípé ẹ ti rí mẹ̀sáyà tó máa gbà yín lẹ̀. Ṣé mẹ̀sáyà lélẹ̀ àbí mẹ́tì? Tó ní ìjọba Tinubu, Gani ló sọ bẹ́ẹ̀, ó ní ìjọba Tinubu dictatorship ni. Ẹ kí nìkan tó wá wrong nínú nǹkan tó sọ yẹn? Ṣé irọ́ ni Gani pa ni? Èmi ò lọ́ta kankan nílẹ̀ Yorùbá, èmi ò lọ́ta.
Bá bá ṣe eré, màá sọ. Bó bá kù díẹ̀ káàtó, á tún sọ. Sísọ èmi ò lọ́ta. Ṣé rí nínú nǹkan tí Gani sọ yẹn? Wàláhì, orí sọ. Gani orí sọ jàre, orí sọ. Tó bá jẹ́ yẹn ni orí sọ. You see am talk. Yes, you talk truth now. New Era, ẹ be calming down, ẹ be calming down. Ẹ má máa jẹ́ eye service ti báyé ẹ̀yàn ọmọ Yorùbá jẹ́. Kì í ṣe gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ wa. Kí ni nǹkan tó wrong nínú nǹkan tí Ganiyu Ige Adams tó sọ sí Tinubu? Ṣé kìí ṣe dictatorship ni? New Era, oúnjẹ wo la rí òkè nísìnyí? Ẹ jókòó, OPC New Era leader, fi ara balẹ̀ kó wo ìjọba Tinubu, bàbá Tinubu, bó ṣe ń rule ìjọba wọn. Ẹ̀yin náà, ẹ fi ojú inú àti tìta kẹ́ ẹ fi wò ó. Ire wo ló fẹ́ tínú ìjọba Tinubu bó ṣe ń rule ẹ̀ ń sìn bọ́ sí ilẹ̀ Yorùbá? Tẹ̀yìn support, tẹ̀yìn sọ wípé ọ̀rọ̀ Gani Adams ó fẹ́ cause disunity láàrin àwa ọmọ Yorùbá. Ṣé Tinubu himself ò ti cause disunity ni? Àti wípé gan, ẹ wá, àní ẹ wá, ẹ jàre, leader New Era OPC, ibo ni unity yẹn wà nílẹ̀ Yorùbá? Yamaske, ẹ bá mi point ẹ, ẹ dá, ẹ bá mi padà ṣe kíní jáde jàre, ká ẹ náwó síbi tí ìrẹ́pọ̀ yẹn wà. Ṣé láàrin àwọn governor ló wà? Ṣé láàrin àwọn ọba ló wà? Ṣé láàrin àwọn religious leaders ló wà? Ṣé láàrin àwọn ìyálọ́jà, ìyálájẹ, ìyálóde òun ló wà? Ṣé láàrin àwa youth òun ló wà? Ibo ló wà? Mọ́ bí yín ni, ibo ni unity yẹn wà? Ṣé the same Tinubu tẹ̀yìn bó síta tẹ́fẹ́ máa gbèjà nísìn, ṣé òun gọ́gọ́gọ́ kọ́ ní ẹja burúkú tó wọnú ibú, tó ń da gbogbo inú ibú ilẹ̀ Yorùbá tó ń dàrú? Àṣírí kan padà tí wàá tú, kí wàá tiẹ̀ lẹ́jọ́ ẹjọ́ wẹ́wẹ́ tá à ń rò gan. Àṣírí ti tú. Leader OPC New Era, ṣé ẹ ti gbọ́? Wọ́n ní ifá ilẹ̀ Yorùbá ni bàbá gbé mì, so Tinubu ò ń ṣèyàn mọ́, Tinubu náà bí wọ́n máa bè mọ́. Disunity kọ́. Adams, the national leader of OPC, in an open letter to Tinubu, has said the president disappointed many Nigerians who brought him to power. Yes, ṣé everybody were disappointed ni? Kìkìdá àwọn gbàjà, Mọ̀mọ́ Rẹ̀mí, Mọ̀mọ́ Fọláṣadé, Ṣèyí àtàwọn tó wà lọ́ndẹ̀ wọn. Àwọn nìkan ni wọ́n enjoy bàbá. Àwọn senator, minister, àwọn governor, àwọn ni wọ́n gbádùn wọn. Aráàlú mélòó ló gbádùn? Àbòsí yín pọ̀, New Era leader, àbòsí yín pọ̀. Ẹ wá, ìgbádùn wo la gbá nínú ìjọba Tinubu? Ṣé Tinubu rọ̀yà anybody? Ok, ẹ̀yin gan tẹ́ ń condemn ọ̀rọ̀ títí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ, mò ń bi yín nísìn, ṣẹ́yìn gbádùn ìjọba Tinubu? Ṣé family tí yín gbádùn ẹ̀? Ẹ sọ òtítọ́. Ẹ má jẹ́ a máa call a spade a spade and damn the consequence. Ẹ má jẹ́ a máa gọ sẹ́yìn kákan ká máa sọ pé ṣáà rí wa mi like ẹ̀. Tí ẹ bá ń bára yín jà nínú APC àbí bí OPC dẹ ní yín ni tí ẹ ok, nígbà tẹni kó má kọ sí kí ọ̀rọ̀ Gani kó má kọ sí disunity, ṣé èyí tẹ̀yin gan fi dáhùn sí kò ti jẹ́ kó fi hàn wá wípé ẹ̀yin gan nínú gbogbo OPC pátápátá ẹ wà united? Ibo ni unity yẹn wá wà? Ẹ̀sùn ẹ̀sùn. Adams added that Tinubu's handling of the petroleum sector, especially the recent hike in the price of premium motor spirit, otherwise known as petrol, has worsened the hardship in the country. Yes! Ìjẹ́ mọ̀ pé àwọn ọmọ student wọ́n máa wọlé sìn. Àìmọye parent ló ti ní heart attack, tẹ́jẹ̀ wọn ti lẹ́jẹ̀ rúru, ẹlòmíì gan IBP ẹ̀ ó ti lọ, high blood pressure, wàhálà ti dé. Kò sí owó tó máa fún ọmọ fún oúnjẹ, tó bá fi róúnjẹ débi tó máa ti rówó tá fi sanwó school fees. Gbogbo ọmọ ti jókòó sílé báyìí sìn. Kọ́mẹ̀ntì sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn student, kò sí ṣẹ̀ṣà student ní school wọn wà ní bí ẹgbẹ́lé kakọ̀ stone. Wọ́n máa ní láti wọ bọ́ọ̀sì, ẹlòmíì á wọ bọ́ọ̀sì bíi méjì gọ̀kadà o, ẹlòmíì ti ní special ọ̀kadà tó máa lọ́ ń bá gbọ́mọ o. Ṣé pẹ̀lú gbogbo rògbòdìyàn tí Tinubu kọ̀ sí sínú Nàìjíríà sìn, ṣé owó transport yọ débi tó máa kọ owó oúnjẹ, débi tó máa kọ school fees? Ẹni bàbá òun ló mọ̀. Ẹjẹ́ àmà sòótọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bàbá dẹ̀ ni minister for petroleum o, abẹ́yìn kọ́ ni? Ẹ̀yin ni minister. Gbogbo nǹkan tí yín ló ń ní ká máa sá kúrò láyé ló ní kankan kankan nínú àdẹ̀wí tán. Bàbá Tinubu ń sọ wípé àwọn o ká ní patient, ká endure. Endurance èwo? Endurance èwo? Ṣó dìgbà tẹ́mi bá pin, tí ipá bá pin everybody, kí ṣé ìgbà tí gbogbo ẹ̀mí táwọn èèyàn bá ti ń kú sẹ́gbẹ̀ẹ́ títì, tó ń kú sínú ilé, tó ń kú sórí igi, wọ́n ti ń jump. Àbẹ́yìn òrí bàbá kan tó jump sínú lagoon, wọ́n mú tì.
Àbẹ́yìn ò rí brother kan tó lọ hang rẹ̀? Gbogbo wọn wọ́n ń gbógun jẹ. Èyí tá a rí nìyẹn o. Èyí tán máa lọ ṣe lókùnkùn lóru táwọn èèyàn tiẹ̀ ní rí, tá rọra lọ kú wọ́rọ́wọ́, wọ́n wà mẹ́ o. Èyí tá gbógun jẹ tára agba tójú oorun dojú ikú kọ́lọ́ má ṣe ti wá bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀ o. Nígbà tó ti rò pé tí ò sí ọ̀nà àbáyọ, tí ò sí olùrànlọ́wọ́ kankan, ẹ wá ní k'anybody má sọ̀rọ̀ síta. Anybody tó bá sọ̀rọ̀ síta, kò sí baba ńlá original ọmọkọ ilẹ̀ Yorùbá tó yẹ kó criticize ẹni bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀, ká yé ṣe àbòsí. Ah. But responding, the national president of New Era OPC, a factional group of OPC, Arogundade Rasaki, mo sọ náà, mo náà àwọn náà máa jẹ́. Arogundade Rasak, in a statement on Thursday, said it was unfair and unjust for Adams to blame Tinubu for the maladministration of previous administration. Ẹ lọ sí mi agbẹjá kí èèyàn kankan má gbé ọ̀rọ̀ ex-president Buhari ọdún 8 bí ó ṣe rule Nàìjíríà kó má wàá fi kẹ́wọ́ fún ìjọba Tinubu tí ò rójútu ẹ̀, torí wọ́n sọ fún èwo ni bàbá ò fetí gbọ́ nínú gbogbo idea tó ní kálukú múlẹ̀ fún Tinubu. Tinú ẹ̀ nìkan ló fẹ́ ṣe. Tí Tinubu gan, bàbá Tinubu, ẹ̀yin gan ò lè bọ́ síta kẹ́ wá sọ fún wa wípé ṣe lẹ́yìn inherit bad government. Kò gbẹnu yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Tẹ́ ẹ bá try láti sọ, ẹnu yín á wọ́ báyìí, á wọ́ báyìí, á sákò, á sáwọnú. Àbí bàbá Arógundádé jàre Rasaki, OPC New Era, iná ayé ìkọlẹ̀ wà fún odidi ọdún 8 tí Buhari tó fi àṣọ gbogbo wa. Ní ìgbà tí àwa kan dìde tá à ń gbógun, tá à ń pariwo pé ìjọba yìí máa lẹ́yìn, ó ti burú jù, ó máa dógun lé, ó máa dá wàhálà lẹ́, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, another person tó máa take over, ó máa ní baba ńlá problem. Ṣebí gbogbo yín lẹ rí bí bàbá Tinubu ṣe block gbogbo wa? Ṣe bẹ́ẹ̀ rí gbogbo àwọn ọmọ wọn tó kówó fún tán dà sórí social media tí gbogbo wọn ṣéwé tán ṣe èrè? Ṣùgbọ́n gbogbo wọn yẹn náà bọ́ síta tó wá sunkún sìn. Ẹ máa sunkún kú ni o. Kò wá sí irú show tí irú set yín yẹn tẹ́ ẹ lè ṣe láyé tó lè move irú mi báyìí. Ẹ kọ́ ló lè tàn mí dòní, because I am not a fool. Mo lọ́pọlọ. Ṣé ẹ̀yin the same ẹ̀yin tẹ́ nígbà táwa pariwo ipò máa lẹ́yìn, tẹ́yin sọ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, bó ṣe yẹ kó ṣe rí nìyẹn, nítorí wọ́n fún yín lówó, ẹ wà connected to them. Nísìnyí tí owó wa yọ tó tilẹ̀kùn mọ́ gbogbo yín, ẹ wá ń sunkún. Ìgbà yẹn lẹ mọ̀ wípé bàbá Tinubu òun ṣolódòde olódò rinrin. Ìgbà yẹn lẹ mọ̀ wípé igbá ata ni bàbá Tinubu gbé. Igbá takọ́, igbá epo ni, igbá tòmátò ni, igbá tarodo, paprika náà, igbá tàtàsé. Ẹ pẹ̀lẹ́. Gbogbo igbá ata olódò orin yẹn, bọ́ bá tún ti rí táṣẹ́rẹ́ lásán tán kankan sí wọn lẹ́nu, ẹ rí wọn wá padà wá sórí show, wàá máa gbọ́ ẹ kò tí ì pọ́dún 2 náà, ẹ jẹ́ a ní sùúrù fún ọmọ Yorùbá ọlọ́tẹ̀ ní yín wá yí sórí ìwọ̀gàn tó ń yìn wọ́n nísìn. Wọn ò dára wọn ní wọn ò wà lóyà síra wọn. Irú wọn ni bàbá Arógundádé ìfẹ́ jẹ́. Àbòsílẹ̀ ṣe, àbòsílẹ̀ ṣe. Ta ni ìjọba Tinubu ò ní lára? Mọ́ bí yín ni Abdulrasheed bí Abdulrasheed Abdulsalam gan, General Abdulsalam, ó fi ìwé ránṣẹ́ sí Tinubu pé hardship yìí ẹ̀mí ń pin lọ. Àwọn tó sì tún yìí gba pension, owó burúkú nìyẹn o, tí government tó ti ṣe head of state rí. Every month náà yìí gba pension o, every year náà change mọ́tò wọn, náà change ilé, náà change gbogbo kíní wọn, aláwẹ̀ wọn lọ o. Wọ́n yìí pariwo hardship. Èyí wọ́n sọ wípé nǹkan tó Gani sọ, èmi ò support Gani o, ṣùgbọ́n òtítọ́ lèmi gbé dání. Èmi ò lọ́ta nílẹ̀ Yorùbá. Ìwọ tó bá mú mi lọ́ta, ìwọ ni kò máa ṣọ̀tá ẹ̀. Mo lẹ́ kéré gan ni láti sọ mí sínú ìgbèkùn hatred. Èmi kọ́. Where Nigeria is today is the result of several years of mismanagement of the economy by successful governments, beginning from the time of Alhaji Shehu Shagari. Ẹ̀yọ́ ìgbà tó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀, daddy yín olódòdó yẹn kò mọ̀ wípé Nàìjíríà ti worn out. Àbí wọ́n pariwo wọ́n mọ̀ òkè tán bá tiẹ̀ mọ̀, ṣé àpariwo wọn ò gbọ́? Etí inú tinú ògbọ́ràn títa bábù. Ṣé àpariwo? Mo wà lára àwọn tó pariwo pé bàbá, state no be federal, ẹ lọ jókòó lé yín, ẹ jókòó lé. Àwọn àgbààgbà kan, àgbààgbà kan, bó tẹ̀ yẹ pé irúkirú ọbẹ̀ wọjọ́ ní gbogbo wọn, àwọn náà bọ́ síta pé afọbajẹ kan kì í jọba. Tinubu láfọbajẹ lòun lóòótọ́, òun máa jọba, òun fẹ́ break barrier kan, òun ṣàfẹ́ break gbogbo nǹkan tí wọ́n wọ̀n breakable ṣẹ́. Ẹ wo, tó bá wá ń gbé story ìgbà ayé Shehu Shagari, ẹ yo, kí ló ti wá ṣẹlẹ̀? Ṣèbẹ́yìn lẹ sọ wípé ọmọ yín nìkan ló lórí mẹ́rin, gbogbo àwọn ọmọ head of state ẹni wọn mọ̀ ṣe, ẹni Tinubu nìkan ló good, òun ni Mr Calculator, Mr Politics, Mr Know It All, Mr Good, Mr Excellent, everything. Kò sí nǹkan tẹ́ ẹ̀ fi tà tán. Kí ló wá dé tó débẹ̀ tí ò rójú tó ẹ̀ sìn?
And I'm very very sure bàbá Ọbásanjọ́ ẹ̀ẹ́dá ìwà yín ò dáa. Mo rí yín lọ́dọ̀ Babangida tẹ́ ẹ̀ ṣeré pábẹ́ ẹ̀ kàn máa fi Tinubu rẹ́rìn. Gbogbo yín á máa fi Tinubu pa báyìí ní o pé ṣọ́ra yí ẹ̀ ìtí ìṣe nàyàm orí ìpínlẹ̀ Yorùbá tó ti ń ṣe gàràgàrà ní àwọn ọ̀nà wọn ń gbọ́ràn ni òun lájà wọn ṣe lọ forí kómi mọ́ ìṣe forí kómi yẹn náà. Kàkà tó yẹ kó tètè bọ́ sínú ilé ipe ẹwà ẹ̀yìn ará àdúgbò, gẹ́gẹ́ bí bàbá mi Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà ṣe sọ pé ṣíṣe yìí ò ti jálé àwọn ọmọ Yorùbá lórí, kí bàbá Tinubu kó dẹ̀ fìtìjú kárùn, kó dẹ̀ pé gbogbo àwọn tó yẹ kó pé àsìkò ìjà kan lélẹ́yìí o, tó bá dé bá jó ti dé bá mú ọ̀rọ̀ yìí, nǹkan tó ń rò lọ́bẹ̀ o, òun kọ́ ló ń padà bọ̀ ló ń padà bá ń bẹ̀. Má bínú, omi ti padà mú kínní, water don pass gàrí, ó ti ṣan burúkú burúkú, ògì òjì náà ó ti domi lù. Káàdé yẹ mọ nǹkan tá a máa ṣe pé ìran Yorùbá ó yá, ẹ jẹ́ ká forí korí nísìnyí o. Àbí fídíò Àsàrídòkúbọ̀ kọ́ lórí tó bó ti ń group àwọn ọkùnrin, àwọn kìkìdá obìnrin ọlọ́yàn méjì, òǹkọ́ lórí tó ń kó wọn, tó ń recruit wọn sínú ìjọba tiẹ̀. Wọn sì bí ẹnìkan re nílẹ̀ Yorùbá kó lóun lórí láyà kó ṣerú nǹkan tí Dìmánà pàdí bàbá Tinubu, Àsàrí ọmọdókùbọ̀, kò séyàn tó bí ire ilẹ̀ Yorùbá kó try ilé kó showcase ẹ̀. Hell will let loose. Gbogbo governor ilẹ̀ Yorùbá, bọ́n ṣe máa ṣe yín lélẹ̀, ìgbà iná máa dọlọ́pàá, ìgbà iná máa ní kọ́ lọ máa kó, ìgbà iná máa ní kọ́ lọ mú lóru, ìgbà iná máa ní kọ́ bọ́ọ̀sì ilé ẹ̀. Àwọn aláfiṣe set of people, ojú gbogbo yín máa bó ipe ẹ̀ ní jẹ́ káwọn èèyàn criticize Tinubu. OPC New Era, tí orí ò bá fẹ́ ta yín, ẹ sún sẹ́gbẹ̀ẹ́ báyìí. Tí ẹ bá mọ̀ èyí tó yẹ kẹ́ dá sínú ọ̀rọ̀ yìí, àwọn èèyàn á dáwọ́ ìpèjọ fún yín, ara ń kan everybody. Èèyàn mélòó lẹ ti sọ school fees nínú pé àwọn ọmọ fẹ́ wọlé? Èèyàn mélòó lẹ fẹ́ fún lówó transport nínú àwọn èèyàn? Tí ẹ bá fẹ́ kọ́ ń ròjò ìpèlè yín lórí, kọ́ fi kanra mọ́ yín, wọ́n á mú ìkanra lára bàbá Tinubu, wọ́n á transfer sọ́dọ̀ yín, á wọlé ṣèkùn ẹ̀rọ ìpọ́n ti ní yín sí máìdì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Èyí tí ò bá fẹ́ képe kó pa òun nínú yín nílẹ̀ Yorùbá níbi tá a bá dé, tí ẹ ò bá lọ gbé ẹnu yín sí gọ́lágún, tẹ́ ẹ bá mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹnu yín wọ̀ nínú ìgbẹ́. Ẹ̀yin ìka burúkú yìí, wọ́n á rí òtítọ́, wọn ní sọ. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Àbòsí yìí, wọ́n ti fi ṣépè fún yín nílẹ̀ Yorùbá. Àbòsí ní, àbòsí ní. Mọ́sẹ̀ pín bó o gbèjà bẹ́ẹ̀ defend Arógundádé, bó o defend Tinubu látẹ̀ní lọ di ọ̀la, kò lè kàn yín. Nǹkan tá ẹ̀ mọ̀ nìyẹn. Ẹ get out. Shehu Shagari, and especially more so during the military era between 1984 and 1999, when governmental and executive lawlessness was made a norm, a tradition we still carry on today, Arogundade said. Arogundade said Tinubu's administration is laying a solid foundation for good governance. Oh, Ọlọ́run. Ah, ta ló ṣe Yorùbá báyìí? Ẹ jẹ́ wá sọ̀kan fún yín o. Àṣírí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Yorùbá, àṣírí yín ti tú. Tinubu ti tú àṣírí yín. Tẹ́ ẹ bá ń gbọ́, wọ́n sí finish èèyàn, wọ́n ti sí finish ẹ̀yin Yorùbá this time around. Ṣé rí ìgbà tí Tinubu ò tiẹ̀ tí ì débẹ̀, wọ́n tẹ̀ sí ń bẹ̀rù yín díẹ̀díẹ̀ pé yóò níbì kan tẹ́ kù sí àbí kinní kan yìí fojú ayé ìgbà yẹn, ayé àwọn bàbá Tinubu ẹ lọ jàre, àwọn bàbá Awólọ́wọ̀ àǹkó, wọ́n sì fi ń wò wá wípé kinní kan. Ṣùgbọ́n Tinubu ti lọ bẹ̀, ó ti lọ bójú everybody wa jẹ́. Àbẹ́ẹ̀ tí rí, ó ti bà á jẹ́. Ìṣe tí ìwọ tó bá jọmọ Yorùbá, tó bá ní ọpọlọ tí àpòrònú ẹ̀ ò tí ì bódò lọ, wàá mọ̀ wípé ní ègbé ẹni àdánù ó ní bàbá Tinubu yìí. Ó yẹ ká sọ kò pa wọ́n kalẹ̀, wọ́n ló kò pa. Wàá ní kí ló lè tó bẹ́ẹ̀ dára bọ́ ṣe ń bi ni nìyẹn o. Jókòó, mo fẹ́ bi ẹ́. Iṣẹ́ tí bàbá Tinubu ṣe ń rule government wọ́n sìn àti president, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, jọ after tó bá kàtẹ́ wá bá wọn ṣe wípé wọ́n ṣe òun ọ̀gbà wọ́n gbà fún wọn, wọ́n lo 8 years. After 8 years, wọ́n á kúrò ńlé, á kúrò ńbẹ́, àbí ẹlòmíì á take over. Àwa sì mọ̀ wípé northerner ni. Mo wá bí ẹ, pẹ̀lú bí Tinubu ṣe ń rule ìjọba ẹ̀ nísìn, ọdún wo ni wọ́n rò pé ó máa padà kan ọmọ Yorùbá? Ọmọ Yorùbá wo ló rò pé ó máa tún ní oore ọ̀fẹ́ láti wá become a president again níbi tí ọ̀rọ̀ dé dúró nísìn, bí bàbá Tinubu ṣe ń ṣe ìjọba wọn? Jọ, mo tún wá fẹ́ bí ẹlẹ́lẹ́ẹ̀kejì. Ṣé ìwọ ò rí wípé bí bàbá Tinubu ṣe ń rule Nàìjíríà, wọ́n ń ṣe ìjọba bí ẹni wípé lẹ́yìn àwọn àṣẹ Yorùbá, kò tún sí ìran ọmọ Yorùbá kan tí Nàìjíríà bá sì jẹ́ Nàìjíríà tó máa ní oore ọ̀fẹ́ láti become president? Bẹ́ẹ̀ ni, onírọ́ ni mò ń pa. Ok, pẹ̀lú bí bàbá Tinubu ṣe ń ṣèjọba nísìn o.
After some years, kí ọmọ Yorùbá míì tún wá dìde, torí mò ń gbọ́ fèrèfèrè, wọ́n ní Mákindé lòun fẹ́ become president. Ok, kàtẹ́wá ní Mákindé wá sọ pé òun fẹ́ díje àbí any other person nílẹ̀ Yorùbá. Ṣé ìwọ tó jọmọ Yorùbá, pẹ̀lú nǹkan tó fojú rí nínú ìjọba bàbá Tinubu, wàá ní ìwọ àfinúfídọ̀ sọ pé òkè o believe ọmọ Yorùbá mi ipe kẹ́ lọ support ẹ̀? Bí ìwọ bá fàbòsí sí, kò sí nọ́dánà lẹ́ máa lọ sábà. Mi ìfẹ́ mọ́rú game òfò àtàdánù tí ọmọ Yorùbá kan tó bá lóun fẹ́ become president next ní after some years tí Nàìjíríà bá ṣì wà o, tó o bá wá sá lọ sí nọ́ọ̀dọ̀ àwọn northerner, bí Tinubu ṣe wà lẹ́ẹ̀, Tinubu ti cast everything. Kò sí game tó fẹ́ lọ play pẹ̀lú northerner, kò jẹ́ wọ́n mọ́. Ṣé o ti gbàgbé pé bàbá Awólọ́wọ̀ ó bá wọn ṣe ní North, kò cast? Àìmọye wọn náà mọ Yorùbá náà bá wọn ṣe. Abíọ́lá bá wọn ṣe, wọ́n padà dojú kíní ẹ̀rú náà ni. Ọbásanjọ́ bá wọn ṣe, kò mà cast o. Tinubu, kí ló débẹ̀ fún báyìí? Ó sọ náà ti everything ni. Kò sí game kankan tẹ́ lè fi game àwọn ọmọ northerner mọ́. Tinubu ti bà gbogbo ẹ̀jẹ̀, ó ti gé. Bí ìgbà tí wọ́n bá ní wọ́n manage, wọ́n gba orí bíríìjì yẹn kọjá, wọ́n dẹ̀ kúrò bẹ́ẹ̀, wọ́n dẹ̀ mú bíríìjì, wọ́n dẹ̀ gé kìkìkì, kò sí anybody tó lè cross mọ́. Tinubu ti ṣẹ́ṣọ́ ìyà fọmọ Yorùbá. Ẹ ò tí ọ̀rọ̀ ó tètè yé yín. Èmi mọ̀ yín, ohun tó ń ṣẹlẹ̀ sísìn nìkan lẹ máa ríro ẹ̀ kí n ro ọjọ́ iwájú. Kò tí ì lè yé yín. Some years to come to this time, ìgbà yẹn lọ̀rọ̀ tí mò ń sọ sìn, ìgbà yẹn ló máa yé yín. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé èèyàn ọmọ Yorùbá ẹ ti fèrè fọ́nà nínú Nàìjíríà. Ṣé rí ẹ rò wípé àwọn ọmọ Yíbò nìkan ni wọn ní chance mọ́ láti become president? Yorùbá náà ẹ tún ti dàbí àwọn ọmọ Yíbò wọn. Ó ti di gbére ṣòkòtò wèrè. Bàbá Tinubu ti bà everything jẹ́. Ọmọ Yorùbá wo ló máa ní pé òun trust ọmọ Yorùbá mi tá tó lọ bẹ̀ á tó lọ ṣe bí ti bàbá Tinubu? Kò sí chance yẹn mọ́. Òun lẹ wá ní kéèyàn kankan má sọ̀rọ̀. OPC New Era leader Arógundádé, ẹbí kámídà, ẹ ṣọ́ra yín gan ni o. Àbòsí yín, àwa ò nídìí àbòsí níbi tá a bá dé yìí o. Àwa ò fẹ́ àbòsí yín o, rárá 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 ni. Arógundádé said Tinubu's administration is laying solid foundation for good governance. Ẹnì kan lọ lé ẹ̀ fún family wọn. A need solid foundation kankan, torí the last time I check, ó ṣe pé ilẹ̀ Yorùbá nìkan ló ní Nàìjíríà, wọ́n pọ̀ bàjẹ́. So ẹ gbé foundation yín, ẹ gbé lọ bòmí. What it takes for a country like ours to succeed is for the century to realize citizenry to realize that we are the author of our problems. Really? And the solution therefore remains squarely with us. We cannot end corruption in the country if we continue to nurture our corrupt acts in the corners of our homes, he said. Alẹ́ ṣe ń bára yín jà ni. Ìjà tara yín lẹ ṣe ń jà, kò kan àwa. Kò kan àwa. Arógundádé, ẹ pẹ̀lẹ́ ti yín. Ẹ pẹ̀lẹ́. Bàbá Tinubu kó kọ̀rọ̀ kó curb corruption. Ṣé corruption tinú ìjọba bàbá Tinubu kò wá lékenkà? Ǹjọ́ Arógundádé, ǹjẹ́ ti gbọ́? Ẹ ti gbọ́ náà iye tí bàbá ti yá, almost 20 trillion lẹ́nu kò tí ì pé 2 years tán débẹ̀ o. Kí ni nǹkan tí wọ́n fi ṣe? Ààrẹ jẹ́ àrómìíra lẹ́yìn rice tí bàbá ń pín kiri. Gbogbo rice tán dẹ̀ ń pín, ojú la fi ń retí, la fi ń gbọ́. Kò sí àwọn olóríire kankan, kò sí original àwọn èèyàn kankan bó tẹ̀lé àwọn àgbàlagbà náà fún. Èmi ò rágbàlagbà tán pín cup rice kan fún. Kí ló dé? Ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ ẹni? Kí ló dé? Ẹ̀yin tèmi, kí ni nǹkan tẹ́ rí sí ọ̀rọ̀ yìí? Wọ́n tún ti dé o, wọ́n tún ti dé o. Kí lẹ rí sí matter tó wà lẹ̀? Ǹjọ́ ó yẹ kí APC kan ti bẹ̀rẹ̀, OPC kan máa bẹ̀rẹ̀ ìjà lórí òtítọ́ ọ̀rọ̀? Torí ibi tá a bá wí sí kọ́ la máa kú sí. Gani Adams lóòótọ́ ó slam Tinubu, ó rí sọ̀nà. Tinubu ló lé ògiri, Tinubu ló lanu sílẹ̀ tálàǹgbá kò wọ̀ bọ́. Arógundádé ò ní ẹ̀tọ́ láti lọ ṣe kíni, láti máa blast Gani Adams wípé ó ṣe slam Tinubu. Ṣé Tinubu ṣe eré ni wọ́n slam ẹni? Anyway, gbogbo yín irúkirú ọbẹ̀ wọ irọ́ náà dẹ̀ ní gbogbo ẹ̀. Ẹ̀yin náà, ọpẹ́ ìkùn èyí tẹ́ ẹ máa jẹ́ ń bẹ̀, òun lẹ̀ ń wá recognition, òun kọ́ lẹ̀ ń wá, àbí kí lẹ̀ ń wá? Ẹ̀ ń defend ìjọba Tinubu. Míì tí mọ̀ọ́bà náà, ọba gan ò lè defend ìjọba Tinubu, senator, minister wọn gan ò lè defend ẹ̀ níbi tẹ́yìn lọ. Ẹ fẹ́ kán fẹ́ pèpà yín. Ẹ̀yin tèmi, ó yá, ẹ bá mi dá Arógundádé lóhùn. Ẹ jẹ́ kó mọ scores, ẹ jẹ́ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro. Ẹ bá mi jẹ́ kó yé bóyá wọ́n ń sùn, bóyá wọ́n sí Nàìjíríà. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Má sì gbàgbé láti bá mi like fídíò, bá mi thumb up ní, bá mi share kó lọ fà. Ire o.